Fún wa ní orin. Màá bẹ̀ wá kẹ́ ẹ jẹ́ ká fi ẹsẹ̀ rájọ́ nítorí Olódùmarè. Ẹ bá wa jẹ́ gbàgbé kéré kan láti máa bá ń yẹ́ wọn sí o. Ẹ bá ń yẹ́ wọn sí torí Ọlọ́run.
Aláwọ̀ nífà, aláwọ̀ nífà, mò ń fẹ́ kí n bọ̀ wá. Onílé ṣe mí bàbá, onílé ṣe mí bàbá o, onílé ṣe mí bàbá. Ewúrẹ́ olóòmù, ṣé káwọ́ wọlé o.
Ẹ dákun, ẹ bá ń pàtẹ́wọ́ fún àwọn ọmọbìnrin yìí.
Ó kọjá bẹ́ẹ̀.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún àwọn wọ́ndíá wọ́ndíá yìí.
Ẹ jẹ́ ká fi ọwọ́ lu wọ́n fún wọn dáadáa.
Ẹ jẹ́ àfọwọ́ lu wọ́n torí àwọn wọ́ndíá yìí. Ah! Olódùmarè, ibo lẹ̀bùn orin tèmi náà wà? Níbo ni wọ́n gbé ẹ̀bùn orin tèmi náà sí? Ọlọ́run á dáríjì yín. Lémi tó jẹ́ pé balẹ̀ mo wà. Ẹ wá sọ̀rọ̀ pé mo ti fi ẹ̀bùn orin mi ṣe kinní kan.
Ọlọ́run bá ń dáríjì yín. Ẹ kàn ẹ bá ń pàtẹ́wọ́ fún àwọn ọmọbìnrin yìí dáadáa.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí dáadáa.
Bí n bá rí tí èèyàn bá ń kọrin, orí mi á máa wú, inú mi á máa dùn. In fact, bí wọ́n ti ń kọrin o, níṣẹ́ mò ń jó báyìí, ni mò ń jó sọ́tún, mò ń jó sósì. Ṣé mo pọ̀ ọ̀tàn yín gbogbo ẹ̀yin bá mi mọ́ mi ti ń bẹ́ ń bì í. Orin kan làwọn màmá yìí kọ. Orin tí wọ́n kọ tí mo fẹ́ràn
Tó ó gbé yín débẹ̀.
Orin ó gbé mi dé bẹ́ẹ̀ pọ̀. Koiki Media ń bẹ́ ń bí.
Ó ti dé.
Bí wọ́n ti ń wò wá ńlẹ̀ yìí ni wọ́n ń wò wá lókè òkun.
Kọ̀ǹfàmù ni.
Tá a bá ń sọ̀rọ̀ nípa Koiki Media.
Wàá ti máa gbọ́.
Ojúlówó media nínú Nàìjíríà tí a wà yìí àti lókè òkun ni.
Kọ̀ǹfàmù ni.
Kò sóhun tí wọn kì í gbé. Dáa tí ń ṣe prógrámù ń bí tí Koiki ń bẹ́ ń bí ni wọ́n tún bẹ l'Ábùjá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún ṣe prógrámù kan nínú Liberty báyìí báyìí. Koiki tún bẹ́ ń bẹ̀. Ẹ bá gbọ́ Koiki 24/7 kò kéré o.
Ó pọ̀
A bá ń sọ̀rọ̀ nípa àwọn media tí Ọlọ́run bá ń gbógun fún lásìkò yìí tí wọ́n sì ń rí gbà á lò táyàtọ̀ sáwọn media ó paná pi.
Pinnu.
Àwọn media kámẹ́rà, bátìrì kámẹ́rà ti kú.
Ó kú pinnu.
Àwọn media ẹjọ́ àní tètè release iṣẹ́ yín o. Iṣẹ́ ti kó fáírọ́ọ̀sì. Ẹ̀ Koiki ò sí nínú wọn.
Ó kọjá bẹ́ẹ̀.
Ẹ dákun torí Ọlọ́run. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Olódùmarè lẹ́ẹ̀kan sí ibi tí ẹ lọ sí.
Ẹ pàtẹ́wọ́ f'Olódùmarè dáadáa.
Sẹ́rí ìpele tó kàn tá à ń lọ yìí.
Ibi tá a dé gangan báyìí.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní orin kan làwọn àǹtí yìí kọ tó múnú mi dùn. Wọ́n ní owó tí ẹ ná o, owó ẹ̀rín ẹ̀yẹ ni.
Tó gbé wa débẹ̀.
Ah! Ó dùn mí tí ń lẹ́bùn orin. Ṣùgbọ́n mo gbọ́, ó ní owó tí ẹ ná, owó ẹ̀rín àti ẹ̀yẹ ni.
Ó kọ̀ǹfàmù.
Gbogbo àwọn bàbá bàbá mi, gbogbo àwọn màmá màmá mi, wọ́n wá bọ́ ọ̀tá mi, wọ́n wá náwó ẹ̀rín àti ẹ̀yẹ yẹn. Sẹ́rí ìpele tó kàn yín ní ìpele ibi tí à ń pè ní ọ̀rọ̀ kíni káàbọ̀.
Ọ̀rọ̀ ìkíni káàbọ̀.
Welcome speech. Bẹ́lẹ̀ ìbò ṣe máa ń pè é.
Èbó ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ìkíni káàbọ̀.
Mo kí àwọn bàbá bàbá.
A kí wọn dáadáa.
Mo kí gbogbo àwọn màmá màmá.
Àfifá kí wọn.
A fi ifá kí àwọn màmá yẹn, a fi ifá kí àwọn bàbá yìí. Ẹ ṣé adúpẹ́ o. Kò ní bàjẹ́ fún yín láṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ.
Ẹ dákun, ẹ jẹ́ ká máa fọwọ́ lù wọ́n. Nígbà tí màá pè Ifágbénga.
Ìfágbénga.
Ifájìmí.
Ìfájìmí.
Láti wá fún wa ní ọ̀rọ̀ ìkíni káàbọ̀. Ẹ dákun, bí wọ́n ti ń bọ̀, ẹ jẹ́ á máa pàtẹ́wọ́ fún wọn. Ẹ jẹ́ á máa pàtẹ́wọ́, ẹ jẹ́ á pàtẹ́wọ́, ẹ jẹ́ á pàtẹ́wọ́, ẹ jẹ́ á pàtẹ́wọ́.
Àwọn èèyàn ń jẹ àmàlà lọ́wọ́.
Ifágbénga, Ifájìmí, bí wọ́n ti ń bọ̀, ẹ jẹ́ á máa pàtẹ́wọ́ fún ọ̀rọ̀ ìkíni káàbọ̀. Ah, bàbá Ifágbénga dà?
Ìfágbénga.
Ifájìmí, ẹ máa bọ̀ fún ọ̀rọ̀ kíni káàbọ̀. Níbi tẹ́ ti bá ń kí àwọn bàbá bàbá dáadáa, níbi tẹ́ ti bá ń kí àwọn màmá màmá, níbi tẹ́ ti bá ń ṣe wọ́n pẹ̀lẹ́, níbi tẹ́ ti kí wọn tí ó jẹ́ wípé wọ́n àpìṣẹ́ẹ̀tì odù bá tó sàmánà tó bẹ lójú tó já sọ̀tọ̀ ọ̀sára, níbi tẹ́ ti bá ń fi kí wọn dáadáa. Bàmí Ifágbénga dà?
Wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀ kánmọ́kánmọ́.
Ẹ̀yin ni Ifágbénga.
Bàbá yìí.
Ifájìmí, ee, ọ̀rọ̀ ìkíni káàbọ̀ la wà. Ẹ dákun, ẹ bá ń kí.
Lóní àsinmi o, èèyàn tó pé ríwo yà lóní àsinmi. Lóní àsinmi o, èèyàn tó pé ríwo yà lóní àsinmi o, Ọ̀rúnmìlà o. Èèyàn tó pé ríwo yà lóní àsinmi, èèyàn tó pé ríwo yà lóní àsinmi. Mo kí ìlọ́kùnrin, ìlóbìnrin, ọmọdé àti àgbà.
Ẹ̀yin bàbá bàbá, mo kì í. Ifá ní ìbàǹbà díwá fún bàbá alábọ̀ ọkọ̀ máa rogun fẹ́ yẹmú jẹ. Ìbà mi ìbá kọ́dá ayé, ìbà mi ìbá ṣẹ̀dá, ìbà mi ìbàràbà nífẹ̀ẹ́ bàbá máa ríwo àtẹ̀wé àtàgbà, èmi ti rí bàǹtó mọ̀ ṣàwo. Gbogbo ọkùnrin àti obìnrin tí ó wá síbi ọdún Ifá títí gbogbo mọ̀lẹ́bí Fájìmí pátá, mo kí yín, ẹ káàbọ̀. Ifá tí ó sọ yín wá síbí láyọ̀ àtàláfíà, láyọ̀ àtàlàfíà náà ni ẹ fi máa padà délé láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ifá ní ìwòrìbó délé kó kílé, ìwòrìbó dọ́nà kó kọ́nà, kílé kó kọ́nà kó mọ̀yán ní bọ́ dífá fún dídùn èyí tí ń sàwóró di Ọ̀yọ́. Ǹjẹ́ kí ní bẹ́ẹ̀ la gbè yìí o? Oyin mọ́mọ́ adùn ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, oyin mọ́mọ́ àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, adùn lọ́rọ̀ ayé wo jẹ́ o, àní mọ ìkorò láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ifá ní tó ní ti olúwo, tùfẹ́ ní ti ojúgbọ̀nà, ìmọ̀ gbígbó ṣètà lágbò láfárúgbó àbójú kokoko ìtìsọ́sọ́jọ́ ìgboro mẹ́kùn wọn lárúgbó olóṣó lòun olóṣó, wọn lárúgbó lájọ lòun lájọ, nítorí àṣẹ lòun ṣe ń lọ. Ìgbà tó wí fúnlá ìlàsògùn, òun wí fún roko ìroko sọgbọ̀n, òun wí fún yayaya sàádọ́ta, béèrè òun tẹ ẹja, béèrè òun tẹ mú, òun afẹnubalẹ̀ wọn mọ̀ ké tantan. Bàbá ọ̀ka ló kú, ọ̀ka jogún oró, bàbá èrè ló kú, èrèdógún ọ̀hún ẹ̀nà tẹ̀tẹ̀ ní ti bàbá èkó olùkókó kórè ìrọ̀rùn ìròsókó fójèrè tàwó sùnà. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, gbogbo tó ń dun oníkálukú wa lọ́kàn, àtọkùnrin àtobìnrin àti ọmọdé àtàgbà tó ń dùn wá lọ́kàn lÓlódùmarè ó bá wa pomi ọ̀rọ̀ sí. Mo kí wa pé a kú àbọ̀, ẹ ṣé o. Ifá ní kí n ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.
Ogbó atọ́ asúrò ìwòrìwò fún.
Ẹ dákun, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Ifágbénga Ifájìmí dáadáa.
Ẹ jẹ́ àfọwọ́
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún babaláwo Ifágbénga Ifájìmí. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún wọn dáadáa. In fact, nígbà tí bàbá yìí bẹ̀rẹ̀ sí ní kí àwọn odò fáwọn, ibi tí mo jókòó sí, mo tún wò pé ẹ̀bùn tèmi náà dà báyìí.
Ó ṣèmi náà bí kìfá.
Ó
Ó ṣèmi bí kí n kìfá.
Ó
Àló ń ṣe mí bí kí n kìfá.
Jẹ́ àjọ bẹ̀rẹ̀ níbi tá a dé yìí. Ọlọ́run ò ní jẹ́ òkìkù kìkì. Bó bá kí nǹkan tí ò yẹ òkì, á sì kí nǹkan tí ò yẹ ká kì fún ọ, àwa náà kì fún ọ.
Mo kọ́ bá mo mọ fáàmì.
Ẹ̀sà tó o bá kí fáńbì lónìí, máa kíra mi bọ́nú gò. Ẹ̀sà bọ́lá ń bá kádàrá tó kàrí bá ifá báàsì ẹyọ kan báyìí, bó o bá fi lè rí kì ń kíra mi báyìí, ìwà ká ìkà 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 báyìí, ìsì kà sínú gò.
Ó dùn mí pé ìgbé àpò fáà mi dání. Tí n bá gbé àpò fáà mi dání ni ìbá kí fá.
Àpò
Àpò fá.
Ifá gbájú ẹ̀ lélẹ́yìí o. Babaláwo, ṣé àpò fá wà ní? A ní sọ fẹ́ sùn ní àpò fá ni. Ifá alápò, àpò mélòó làpò fá tiẹ̀ o?
Mi ò ṣeré. Tó yẹ pé mo lọ gbé àpò fáà mi dání. Kì fá bì lónìí débi pé ìfá gbọ́dọ̀ pé àgbàwo kí òun.
Ìgbẹ́rì awo yàtọ̀ sí àgbà wo. Ọ̀gbẹ́ni mọ́ kí ifá o. Ayé rí ò ní bàjẹ́ o.
Àṣẹ, àṣẹ.
Ọlọ́run ló ní o gbẹ́ kó o gbàgbé àpò fá rẹ lé o. Bó o bá kìkì kú kí n bí tá a wà yìí. Àwọn ifá gbájú ẹ̀ lélẹ́yìí. Ẹ níbi tá a dé yìí.
Ibi tá a dé yìí gangan.
Ibẹ̀ ni màá ti kí gbogbo àwọn màmá màmá. Ibẹ̀ ni màá ti kí àwọn bàbá bàbá tí wọ́n ń bẹ lórí ìjókòó.
Pẹ̀lú àwọn màmá màmá dáadáa.
Mo kí gbogbo bàbá nífá tí wọ́n ń bẹ nínú gbọ̀ngàn yìí.
A kí gbogbo àwọn ìyá nífá náà.
Mo kí gbogbo àwọn ìyá nífá tí wọ́n ń bẹ nínú gbọ̀ngàn yìí. Gbogbo wọn kọ́ la wọ́n fún wa ní orúkọ. Ó sì wù wá kí á kí gbogbo àwọn bàbá bàbá, àwọn màmá màmá dáadáa. Nígbà tí a wá lọ bá àwọn màmá, wọ́n jẹ́ kó máa yé wa pé ká kí gbogbo àwọn ní àképọ̀.
Lẹ́yìn tí wọ́n fún wa ní orúkọ wọn. Ǹjẹ́ a fi Ifá kí gbogbo ẹ̀yin màmá wa? A fi Ifá kí gbogbo ẹ̀yin ẹgbẹ́ Ifágbayì. A kí gbogbo yín pátápátá láṣẹ Èdùmàrè. Ifá tó sọ yín débi yóò sọ yín délé láyọ̀ àtàlàfíà.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Wà ní àṣẹ wà.
Àṣẹ wà.
Èmi wà sọ pé àfọ̀gbò.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn.
Lóògùn ọ̀fẹ́ o.
Kì í ṣe babaláwo, kì í ṣe baba àwọn ní àwọn táwọn jagunjagun náà máa ń kí lóògùn ọ̀fẹ́. Àwọn táwọn jagun náà máa ń kí lóògùn ọ̀fẹ́. Tí bá ti sọ pé gbogbo ẹ̀yin màmá tẹ́ ń bẹ níbí pátápátá làkí, gbogbo ẹ̀yin ẹgbẹ́ Ifágbayì pátápátá, láṣẹ Èdùmàrè, bí Ifá ṣe sọ yín débi lẹ́fà ó sọ yín délé láyọ̀ àtàlàfíà.
Àṣẹ wà.
Àfọ̀gbòhùn. Ó ní tó tó, ó ní tó tó, ìmí wàá ṣe
Tó tó.
Orí rẹ pé. Àwọ̀. Sẹ́rí ìpele tá a dé yìí.
Ibi tá a dé báyìí.
Ó jẹ́ ìpele kan tó lágbàá pọ̀. Níbi tí n ti máa ṣe àfihàn àwọn bá mi méjì kan tí orúkọ wọn ń bẹ ń bì í.
Àwọn bàbá dáadáa.
Bàmí Ifágbémilékè, ẹ dákun ẹ súnmọ́ mi ní.
Bàbá Ifágbémilékè.
Bàbá Ifágbémilékè, ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ yọjú sí wa ní.
Once again, Koiki Media will bring the world closer to your doorstep.
Bàbá Ifágbémilékè, ẹ dákun ẹ yọjú sí wa ní nítorí Ọlọ́run kámákámá nítorí ìjọba àkókò.
Ẹ máa fún mi ní kọ̀.